Ó máa ṣe ilẹ̀ ń jẹ̀nìyàn.
Ewúrẹ́ bojú ẹ̀yìn kò ní lè po ẹ̀gẹ́ mọ́, àgùntàn bojú ẹ̀yìn kò ní lè rí mọ́. Ikú dóró. Màmá wa tó bí akọni ńlá ilẹ̀ Oòduà, Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàdágbére fáyé ní ẹni ọdún 75, 75 years. Màmá wa, màmá màmá wa, Chief Mrs S.A. Adéyẹmọ òun ò jẹ́ mọ́. Ikú ló yọwọ́ ẹ̀ nínú àwo tán gan.
Mọ̀ pé ọmọ bíbí ìlú Ìgbòho ládùúgbò Mọ̀dẹ́kẹ́.
Orúkọ mi ni Oyèwùmí, ọmọọba Oyèwùmí Tìjání.
Èmi ni olóko ọba Ọbalọ́la Abdulrasheed, ọmọ adé, ọmọ aládìkún.
Mo mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ọmọ ọba. Ọmọ ọba ni olóògbé Síkírà ti jẹ́ nílùú Ìgbòho.
Ìyá Sunday tí ẹ wá bá wa ṣe, Ọlọ́run ọba láàánú, ọmọ rere ni ó ṣe èdè yìí náà.
Mo sì mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ìlú, ó nífẹ̀ẹ́ ọmọ bíbí inú rẹ̀, ó sì jẹ́ alákíkanjú títí tí ó fi ṣíwọ́ iṣẹ́, kò sinmi láti mọ gbìyànjú pé bó lọ̀la ó ṣe dáa, bó lọ̀la ó ṣe dáa.
Ṣe rí ìlú Ìgbòho, àwa fẹ́ràn àlejò púpọ̀, a sì kọ ìwọ̀sí.
Wọ́n kópa tí ò ṣeé kà. Ṣe mọ̀ èyí tó ṣojú àwa la lè sọ, èyí tó ti kó sẹ́yìn tàbí èyí tó ti ń kó níbi tí ò sí àwa la lè. Wọ́n kó ipa ribiribi.
Kí anybody kó fi ọkàn balẹ̀.
Wọ́n kópa tó pọ̀ lórí ìlú yìí, àwọn ọmọ ìlú yìí àti àwọn ọmọ àjòjì náà tó yẹ pé wọ́n nídìí ìkúnpá nípa pé ká fi nǹkan ràn wọ́n lọ́wọ́ láti jẹ́yàn lọ́la.
Torí pé àwa tí a mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní inú ìlú àti ní Òkè Ògùn lápapọ̀ àti nílẹ̀ Yorùbá lápapọ̀, a mọ̀ wípé kìí ṣe ìjẹ̀bi ló ń jà rárá. Ká lè bọ́ nínú wàhálà nǹkan tó ń ṣẹlẹ̀ náà ní gbogbo nǹkan tí Sunday Ìgbòho ń jà sí. Gbogbo wa tí agbó àwọn ọmọ Ìgbòho àtàwọn Òkè Ògùn ní gbogbo nǹkan tí ń ṣe yẹn, kìí ṣe pé a lòdì sí rárá, a lòdì sí. Kọ́lọ́run ọba láàánú kó ràn ẹ́ lọ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ bí ọ̀rọ̀ Sunday ṣe yọrí sí.
Ìsìnkú màmá rẹ̀ yìí, à ń ṣe débi pé ayé ọ̀gbọ́ ọ̀run ó sì mọ̀ kí ṣe ti múra lẹ̀ dé, à ń sì ń retí àwọn àlejò wa.
Sunday ò sínú ẹni tí ń wá kò jọba débi tá a pè torí pé wọ́n lè dìbò fún tó jẹ́ ọmọ ṣe, ṣùgbọ́n láti liberate Yorùbá nation.
Wọ́n lọ ní wọ́n wà ní rọ̀rùn, mo sì lọ ní rọ̀rùn.
Dáadáa ni gbogbo yín ọ̀bálẹ̀ o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ọlọ́run ní jẹ́ kí Sunday, Ọlọ́run ní fà wálé báyìí. Ìlú ọ̀gá yín tẹ pè ní Koiki, àmọ́ ń gbọ́ Koiki White, àmọ́ ń gbókọ wọn, àdé máa ń rí wọn ní lórí social media káàkiri. Ọlọ́run tó ti gbá wọn náà ga kò ní ra wọn náà wálẹ̀. Ọlọ́run tó wá dá wọn pọ̀ pẹ̀lú Sunday náà, Ọlọ́run ò ní fi aburú, kò ní fi tú wọn ká. Ọlọ́run jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ kí á yàn ká yanjú.